Ṣùgbọ́n àánú o.
Ṣùgbọ́n àánú tí mo rí gbà wọn kò rí gbà.
LG, torí mo ráàánú gbà ní. Everybody you say.
Torí mo ráàánú gbà. Go! Mo ráàánú gbà, mo lóore ọ̀fẹ́.
Bẹ́ẹ̀ ni, àánú òun náà ni arígbà ọ̀ tá a fi wà láyé lọ́jọ́ ìní. Àánú òun náà lárígbà torí ọ̀pọ̀ náà fẹ́ wà láyé ní ọjọ́ ìní àmọ́ tí ò ṣeé ṣe fún. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé àwa àti àjọbára pàdé lórí ètò tí èní. My dear brother Ọláolú, ẹ ṣeun tí ẹ fi bá wa fi orin àánú wọlé ní àárọ̀ yìí. A dúpẹ́ lọ́wọ́ yín. Lórí ètò Ọ̀run Ṣeun náà ni a wà láàárọ̀ yìí ní àti lè ṣe amóhùnmáwòrán Ìfẹ́ Ọlọ́run fún ayé yín. Èní ní ọjọ́ 26 oṣù kọkànlá ọdún 2023 náà. Èyí náà tún ní ọjọ́ Sátidé o, èyí tí ó jẹ́ ọjọ́ Àbámẹ́ta òun náà ni èní jẹ́ lábẹ́ ètò Ọ̀run Ṣí. A kọ́ nípa sá fún àwọn olójókòrò ní àná, òun náà apá kìíní ní àná. Apá kejì òun náà ni a wà ní àárọ̀ èyí tí a kọ́ látọwọ́ Olùṣọ́àgùtàn Enoch Adéjàre Adébóyè. Kí wá ní àkọ́sórí wa tèní? A máa rí àkọ́sórí wa tèní kà nínú ìwé Kọ́ríńtì kìíní orí 5 ẹsẹ̀ 11. Kọ́ríńtì kìíní orí 5 ẹsẹ̀ 11, ibẹ̀ ní àti rí Bíbélì, àti rí àkọ́sórí wa tèní kà. Ẹ máa bá wa ká lọ. Èyí tí ó kà báyìí wípé, ṣùgbọ́n nísinsìnyí mo kọ ìwé yìí sí yín pé bí ẹnikẹ́ni bá jẹ́ tí à ń pè ní ọkùnrin bá jẹ́ alágbèrè tàbí olójúkòkòrò tàbí abọ̀rìṣà tàbí ẹlẹ́gàn tàbí ọ̀mùtípara tàbí alọ́nilọ́wọ́gbà, tí kí ẹ má ṣe bá kẹ́gbẹ́, irú ẹni bẹ́ẹ̀ kí ẹ má tilẹ̀ bá jẹun. Èyí ni àkọ́sórí wa títí èní. A máa lọ sínú Bíbélì káwa títí náà. A rí kà nínú ìwé Genesis orí 13 ẹsẹ̀ 8 títí dé 15. Genesis orí 13 ẹsẹ̀ 8 títí dé 15. Ẹ máa bá wa ká lọ. Èyí tí ó kà báyìí wípé Ábúráhámù sì wí fún Lọ́ọ̀tì pé, èmi bẹ̀ ọ́, má ṣe jẹ́ kí gbólóhùn asọ̀ kí ó wà ní àárín tèmi tìrẹ àti láàárín àwọn darandaran mi àti láàárín àwọn darandaran rẹ, nítorí ará ni àwa ń ṣe. Gbogbo ilẹ̀ kọ́ rèé ní iwájú rẹ, bí ìwọ bá mo gbogbo ilẹ̀ kọ́ rèé ní iwájú rẹ, èmi bẹ̀ ọ́, ya ara rẹ kúrò ní ọ̀dọ̀ mi. Bí ìwọ bá pọ̀ sí apá ọ̀tún, jẹ́ kí èmi pọ̀ sí apá òsì. Bí ìwọ bá pọ̀ sí apá òsì, jẹ́ kí èmi pọ̀ sí apá ọ̀tún. Lọ́ọ̀tì sì gbé ojú rẹ̀ sí òkè, ó sì wo gbogbo agbègbè Jọ́dánì pé ó ní omi níbi gbogbo kí Olúwa kí ó tó pa Sódómù òun Gòmórà run, bí ọgbà Olúwa, bí ilẹ̀ Íjíbítì, bí ìwọ tí ń bọ̀ wá sí Ṣóárì. Ní ìgbà náà ni Lọ́ọ̀tì yan gbogbo agbègbè Jọ́dánì fún ara rẹ̀. Lọ́ọ̀tì sì rìn lọ sí ìlà ìlà oòrùn, bẹ́ẹ̀ ni wọ́n ya ara wọn, ẹnìkíní sì kúrò lọ́dọ̀ ẹnìkejì. Ábúráhámù sì jókòó ní ilẹ̀ Kénáánì, Lọ́ọ̀tì sì jókòó ní ìlú agbede nì, ó sì pàgọ́ rẹ̀ títí dé ilẹ̀ Sódómù. Ṣùgbọ́n àwọn ènìyàn Sódómù ṣe ènìyàn búburú àti ẹlẹ́ṣẹ̀ gidigidi níwájú Olúwa. Olúwa sì wí fún Ábúráhámù lẹ́yìn ìgbà tí Lọ́ọ̀tì ti kúrò ní ọ̀dọ̀ rẹ̀ tán, gbé ojú rẹ sókè nísinsìnyí kí o sì wò láti ibi tí o gbé wà ní lọ, ìhà àríwá àti ìlà gúúsù, ìlà oòrùn àti ìwọ̀ oòrùn. Gbogbo ilẹ̀ tí o rí nì, ìwọ ni èmi sá fi fún àti irú ọmọ rẹ láé àti láéláé. Ṣọ́ra fún ojú kòkòrò apá kìí láti ọwọ́ Olùṣọ́àgùtàn Enoch Adéjàre Adébóyè. Ǹjẹ́ kí ni ìwàásù tí wọ́n ní fún wa lénìí? Ẹ máa bá wa ká lọ. Ojú kòkòrò jẹ́ ohun tí ó léwu púpọ̀ débi pé Bíbélì tí a kà ní àárọ̀ yìí gan sọ fún wa pé kí a sá fún olójú kòkòrò. Débi wípé bí irú ẹni náà bá jẹ́ alábàápàdé rẹ, o gbúdọ̀ yẹra fún irú ẹni bẹ́ẹ̀ ní gbogbo ọ̀nà ni. Tó sọ pé, ṣùgbọ́n nísinsìnyí mo kọ ìwé yìí sí yín pé bí ẹnikẹ́ni tí à ń pè ní ọkùnrin bá jẹ́ alágbèrè tàbí olójú kòkòrò tàbí abọ̀rìṣà tàbí ẹlẹ́gàn tàbí ọ̀mùtípara tàbí alọ́nilọ́wọ́gbà, kí ẹ má ṣe bá kẹ́gbẹ́, irú ẹni bẹ́ẹ̀ kí ẹ má ṣe bá kí ẹ má lè bá jẹun. Bí ìwọ bá wá ní ọ̀rẹ́kùnrin tàbí ọ̀rẹ́bìnrin èyí tí ó bá jẹ́ pé gbogbo ìgbà ni ó fi ń ṣàròyé nípa àti lówó àti lọ́rọ̀ àti ní ohun ayé.
Tí kò bá tẹ̀ wá lè sọ nípa ohun tí yóò ṣe, yálà ní ọkùnrin tàbí obìnrin, nípa ohun tí iṣẹ́ pàtàkì tí Ọlọ́run ní ṣe fún un àbí nínú ayé rẹ̀, yẹra fún irú ẹni báyìí. Tí ó sì jẹ́ wípé gbogbo ọrọ̀ tí àwọn èèyàn ní ní ayé òun ni ó jẹ́ ní ogún, tó sì jẹ́ wípé gbogbo ara àti gbogbo ọkàn rẹ̀ ni ó fi gbẹ̀kan láti ní gbogbo irú àwọn ọrọ̀ tí àwọn ẹni yìí ní, tó sì jẹ́ pé gbogbo ohun tí ó bá gbà òun ní á fi fún láti jẹ́ kí òun náà ní gbogbo irú nǹkan báyìí. Irú àwọn ẹni báyìí, wọ́n léwu láti jẹ́ irú ọ̀rẹ́ irú wọ. Bí irú ọ̀rẹ́ báyìí tó bá wá kọ̀ láti yí padà pẹ̀lú ìrẹ̀lẹ̀ àti tọ̀wọ̀tọ̀wọ̀, bí Abraham ṣe fi Lọ́ọ̀tì sílẹ̀ láti yẹra kúrò lọ́dọ̀ ẹ̀, bẹ́ẹ̀ ni kí ìwọ náà yẹra kúrò ní irú ọ̀dọ̀ ẹni báyìí. O gbúdọ̀ gbé ìgbésẹ̀ pẹ̀lú ọgbọ́n ní ọ̀nà tí ẹni yìí tí ò fi ní mọ irú ìpinnu àti ètò tí Ọlọ́run ní fún ọ ní ọjọ́ iwájú. Nítorí pé ìyàtọ̀ wà nínú ẹni tí ó ní ìran ńlá fún ọjọ́ iwájú àti ẹni tó jẹ́ olójúkòkòrò. Ẹni tó ní ìran ńlá fún ọjọ́ iwájú rẹ̀ á máa sọ àwọn ohun gbogbo tí ó ní ṣe ní àwọn gbogbo tí ó ní ṣe nínú ayé rẹ̀ pẹ̀lú ìgbàgbọ́. Pẹ̀lú gbogbo ọ̀rọ̀ èyí tí ẹni tí ó ní ìran ńlá fún ọjọ́ ọ̀la rẹ̀ tí ó ń sọ yìí, bẹ́ẹ̀ náà ni yóò sì máa ní ìyọrísí fún tẹ̀léńtẹ̀lé. Ní ìgbà tí olójúkòkòrò kò ní nǹkan tí ó fẹ́ fi ẹnu rẹ̀ sọ nípa ọ̀rọ̀ tí à ń sọ yìí ju pé kó ṣáà ti lówó lọ, kó jẹ́ ọlọ́rọ̀. Gbogbo eléyìí ni ó máa fi inú wà àti láti ní òye bí gbogbo àwọn ọ̀rẹ́ rẹ̀ ṣe ní ọrọ̀, bí ó ṣe rí wọn. Irú àwọn olójúkòkòrò bí eléyìí, wọn ò lè yí padà. Ó better kó yẹra rẹ kúrò ní ọ̀dọ̀ wọn pátápátá. Ibí ni ọ̀run ṣí yóò parí sí tìtẹ̀ní ní tìtẹ̀ní, ìyókù tún di ní ọ̀la. Gbìyànjú kí o fi àwòrán yìí kí o fi ránṣẹ́ sí gbogbo àwọn tó gbọ́ èdè Yorùbá ní orí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ, kí àwọn náà kí ó lè jẹ́ alábùkún fún nípa ọ̀rọ̀ títí èní èyí tí ìwọ náà gbọ́ yìí. Tí ó bá tún di ní ọ̀la, èmi pẹ̀lú yín náà ni a sì máa pàdé bí Jésù bá fa bíbọ̀ rẹ̀ sí ẹ̀yìn. Èmi pẹ̀lú yín náà ni Brother Ọláolú.
Lèmi jẹ́ nílé ayé.
Àmì Olúwa.
Ó ń bẹ lára mi.
Ẹni bá kọjú ìjà sí mi.
Ó bọ́ lọ́rùn jà ní.
Ẹni bá kọjú ìjà sí ẹ.
Ó bọ́ lọ́rùn jà ní.
Ẹni bá kọjú ìjà sí mi.
Ó bọ́ lọ́rùn jà ní.
Ẹni bá kọjú ìjà sí ọ.
Ó bọ́ lọ́rùn jà ní.
Ọwọ́ Olúwa.
Ó ń bẹ lára.